Má sọ bẹ́ẹ̀ mọ́.
Gbàmígbàmí ò yàgbà.
Watching it from the audience ní chance ẹ̀ máa máa lọ lọ́kànlọ́kàn. So they are entering the stage. Port yẹn ti wà lórí stage already.
Ẹ̀yin tèmi, wọ́n ní ìsí wo ìkórè wo wọn bá dìjọ wò báyìí gígùn ní igun. Gẹ́gẹ́ bí olùdarí, mo ké sí àwọn ìsọ̀ǹgbẹ mi pé ẹ wá, ẹ jẹ́ ká lọ fojú sùnùkùn wéré oníṣe tí mo ṣẹ̀ṣẹ̀ kọ ká tó bẹ̀rẹ̀ gbáradì lójú páálí pẹ̀lú àwọn òṣèré. Ṣé wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dótù fẹ́ báyìí lágbéra pa ó di bí ìgbafẹ́.
Bàbá máa
Bàbá ǹlẹ́ ǹlẹ́.
Ọbàtálá tí yajú tí yamú wọn kí bàbá mi aláṣẹ. Èèpà òrìṣà o. Èmi kàlá.
Mo ṣàlàyé ṣàlàyé, ẹ̀mí mi fẹ́ gbọ̀n, wọ́n ṣá mi látẹ̀wọ́, orí mi gan wú bí gàrí Ìjẹ̀bú ni. Alpha, kí ló rò? Ọ̀gá iṣẹ́ yìí ta gan o.
Ọ̀gá iṣẹ́ yìí dùn gan-an ni o.
Ẹ wọ́n bá ọmọ mi ṣe ń blush, ó yá náà. Ọ̀gá iṣẹ́ yìí dùn gan, kí lẹ mú gbà tẹ́ ń kọ́ṣẹ́ yìí? Èmi mi ò mú un pa.
Koríko Ọbàtálá lálàṣẹ àtàtà.